Ǹjẹ́ tẹ́lẹ̀ yẹn bá yé wa, bó wà ní o a ti ṣe ìgbà tá a bá ní irreducible term? Bó wà ní tó bá jẹ́ pé repeated simple factor la ní denominator ńkọ́? Gẹ́gẹ́ bí àpèjúwe, tẹ́ bá wo frame 32, ọ̀jọ̀gbọ́n ní ká resolve eléyìí náà, resolve 335x minus 14 7x minus two square partially. Òun náà ní pé ká wá ìpín tó dodidi yẹn, ká wá ìpín tó dodidi yẹn. Ní tí wọ́n dẹ̀ sì fún wa lílé yìí o, 35x minus 14 7x minus two everything square. Kí mo lẹ́yìn kọ́ mọ kíyèsí ẹ́ ìpèsè degree numerator kéré sí degree denominator. Bẹ́ẹ̀ ni, numerator degree ẹ̀ ń bíbá yìí wà ní o, degree denominator dẹ̀ sì jẹ́ kí ni? Degree denominator jẹ́ two. Ìgbà tí mo ti mọ̀ bẹ́ẹ̀, á já sí pé mo lè tẹ̀síwájú. Ṣùgbọ́n tẹ bá kíyèsí rẹ̀, tẹ bá kíyèsí dáadáa, ẹ rí i pé ìta ní linear factor náà la ní denominator tó tọ́ o, ṣùgbọ́n ó jẹ́ bí repeated fraction. A ní 7x minus two. Ẹ wàá ní sọ pé a divided by 7x minus two plus b divided by 7x minus two mọ́. Ẹ ní sọ bẹ́ẹ̀ mọ́. Kílẹ̀tẹ̀ fi ní sọ bẹ́ẹ̀ mọ́? Tẹ bá ti ní repeated fraction báyìí, òun náà ni pé kí ni o, tó bá jẹ́ pé power yìí two ni, ní tí ó mọ túmọ̀ sí náà ni pé part yẹn náà méjì la mọ̀ ní one two. Alákọ̀ọ́kọ́ máa jẹ́ kí ni o? 7x minus two. Ẹlẹ́ẹ̀kejì ó máa jẹ́ kí ni o? 7x minus two square. Máa ṣàlàyé ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ tó ti yọ ẹ ṣáàjà àkọ́kọ́ yẹn yé. Tó bá yẹ pé ìta ní denominator yẹn cube ni, yàní degree three, á já sí pé tí ó máa jẹ́ denominator àwọn part yẹn mẹ́ta ni o, part mẹ́ta la máa ní o, plus plus. Tálá ọkọ máa jẹ́ kí ni o? 7x minus two, 7x minus two squared, 7x minus two everything raised by three. Bóun tó bá yẹ pé raised to power five ńkọ́? Máa ní ẹ́ part márùn. Part alákọ̀ọ́kọ́ máa jẹ́ 7x minus two, ẹlẹ́ẹ̀kejì 7x minus two square, ẹlẹ́ẹ̀kẹta 7x minus two cube, 7x minus two raised power four, 7x minus two raised power five. Bóòlù ṣe á jẹ́ bẹ́ẹ̀? Ẹ pé tẹ bá ṣàkíyèsí, ẹ wò gbà tó jí ọyọ kan yìí, alá máa nírú eléyìí. So ti yà báwọn, á máa nírú eléyìí. Òun náà ni pé tí n bá padà wá LCM méjèèjì, ṣe é pé yóò mọ fún mi ní tó wà níbí báyìí? Ṣerọ ni? Irọ́ kọ́ o. Ṣùgbọ́n eléyìí sì ń ká pé tí máa kọ pé a divided by 7x minus two, sẹ́yìn pé tí ó máa wá sọ́kàn wa ni pé 7x minus two plus b divided by 7x minus two. Ń bọ̀ jẹ́ pé mo lè pín eléyìí sí 7x minus two times 7x minus two. Ọ̀dà ṣé tí n bá wá LCM méjèèjì tí yóò mọ fún mi ní 7x minus two square padà? Ẹ má gbàgbé òfin, tó bá ti jẹ́ pé denominator bá papọ̀, ẹ kàn mú kan nú ọ gẹ́gẹ́ bí LCM yìí ni. Á já sí pé 7x minus two ni ó fún wa ní LCM yìí. Ṣùgbọ́n kí ló lè mọ fún mi ní 7x minus two square? Òun náà ni pé ká pé n bá ní 7x minus two tí n bá dá ní, tàbí ké ní kíni o, ké ní 7x minus s, 7x minus two. Gbọ́dọ̀ tí yóò bá wọn. So ìdí tó fà nìyẹn. So tí táyé pé 7x minus two raised power three náà, ẹ ní máa sọ pé 7x minus two, 7x minus two, seven minus two lẹ́ẹ̀mẹ́ta. Ní tí yóò mọ jẹ́ náà ni pé 7x minus 7x minus two, 7x minus two squared, 7x minus two raised power three. Ìdí ni pé tá a bá padà wá LCM rẹ̀, ká tó ní 7x minus two raised power three yẹn denominator, á já sí pé ìkan náà àwọn denominator yẹn ó lè jẹ́ 7x minus two, 7x minus two square tàbí 7x minus two raised power three. So tí ẹni tẹ́sán máa gbọ́ yé ní repetition, èyí tó wà repetitive yẹn ni pé kí ni o, ẹ wò degree wọn. Á já sí pé degree yẹn ni ó mọ sọ iye denominator tá a mọ̀ ní. So tí yé báyìí, so tí n bá ní kí ni o, tí n bá ní iye denominator, ká pé bí àpẹẹrẹ mo ní degree five fún mi báyìí, màá máa ní denominator márùn, màá máa pín fún ọ lẹ́yọ̀kọ̀ọ̀kan, yóò máa jẹ́ 7x minus two, 7x minus two square. So bí máa yẹn lọ, so ilé ọmọ á jẹ́ a, ilé ọdẹ sì mọ jẹ́ b. So yẹ ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀. So tí ń gbọ́ jẹ́ pé kí ni o, linear term yẹn náà ni a wá ṣe síwájú, multiply through by what? 7x minus two everything raised power two, 7x minus two everything raised power two. Ẹ pé tá a bá ṣe léyìí síwájú sí nísìn, tá a bá ṣe léyìí síwájú sí nísìn, kí lè ọmọ fún mi o? Yóò jẹ́ 35x minus 14 7x minus two squared Seven x minus two squared, seven x minus two, seven x minus two squared plus b, seven x minus two squared, seven x minus two squared. Tẹ́ bá ṣàkíyèsí, àwọn arákùnrin yìí ó gera wọn, eléyìí ó gé kan ní eléyìí o. Kí ló kún lẹ̀? 35x minus 14, seven x minus two plus b. Láti bí báyìí, mo lè tẹ̀síwájú mbẹ́ o. Mo lè lo method alákọ̀ọ́kọ́ eléyìí, cover up method, àbí kí n lo comparing coefficient mi. So ẹ jẹ́ á compare coefficient wa, ẹ jẹ́ á kọ́ expand yẹn náà, 35x minus 14, torí yóò rọrùn, torí a àti b nìkan ni mo mọ̀ ń bí báyìí. Tó bá dẹ̀ ṣì wù mí, mo lè kọ́kọ́ wá a náà. Mo ní kò sọ́nà tẹ gbà tẹ get ẹ̀. Ilé ọjà kí ni o? Seven ax minus two a plus b, àbí? Tá a bá compare coefficient, ẹ rí i pé degree tó pọ̀ jù mí báyìí one ni. Tí n bá kọ́ mú ti x, kí ni coefficient x? Kí ló multiply x mi báyìí? Àbí 35 equals to, ẹ bọ̀ sí apá kejì náà, kí ló multiply x? Èyí lásán. So tí ń ṣe seven a. Ẹ tún mú ti constant náà. Kí ló jẹ́ constant lápá alákọ̀ọ́kọ́? Minus 14 ni o. Á já sí pé ó máa jẹ́ minus 14 is equal to, kí ni constant ní apá kejì méjèèjì? So yóò máa fún mi ní kí ni o? Minus two a plus b. Ká pé n bá pélé ní equation one, equation two. Láti equation one mi, mo ní seven a jẹ́ 35. Tẹ́ bá tún kọ ní standard form, á já sí pé a mi ó máa jẹ́ 35 over seven, tí ń ṣe five. Mo ti mọ a o, mo lè fi mọ b láti equation two. Put a is equal to five in equation two. Simultaneous equation náà là ń ṣe o. Yóò máa jẹ́ minus 14 is equal to minus two a plus b. So díẹ̀, minus 14 is equal to minus two times five plus b. Minus 14 is equal to minus 10 plus b. B is equal to minus 14 plus 10. Eléyìí tó jẹ́ kí ni o? Minus four. So b mi máa jẹ́ kí ni? Minus four. So a, á já sí pé a mi ó jẹ́ kí ni? Five. B yóò jẹ́ minus four. Kí dẹ̀ ní equation wa? Tẹ́ bá gbàgbé, a ní 35x minus 14, seven x minus two squared is equal to what? A over what? Oh yeah, seven x minus two plus b, seven x minus two square. Táwa dà padà, yóò máa jẹ́ five over seven x minus two plus, no, minus nítorí b mi jẹ́ four, minus four divided by seven x minus two everything square. Ṣe pé kò nira? Ṣe pé kò nira rárá? So bẹ́ẹ̀ ṣe ń ṣe gẹ́lẹ́, òun náà ni, òun náà lẹ́sìn máa ṣe. Ní tí ó kàn jẹ́ yàtọ̀ náà ni pé tó bá jẹ́ pé bí kíni o, tó bá jẹ́ repeated fraction, ẹ ṣe kíni? Ẹ pín sílẹ̀, ẹ pín sílẹ̀. Ẹ jẹ́ wá ṣe èyí tó yẹ pé kò jẹ́ repetition, tó wá papọ̀ mọ́ eléyìí tó jẹ́ repetition. Ẹ já wá pẹ̀rẹ̀ kan bí báyìí o. Ẹ já wo kan náà àwọn frame tí ọ̀jọ̀gbọ́n mú wá.